Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Màmá yẹn sọ̀rọ̀ dáadáa. Kó má kó iṣẹ́ rí ní ti tèmi, èmi sọ kì í ṣe gbogbo nǹkan ní sùúrù ń túnṣe o. Wàhálà ẹ̀ kò dẹ́ ṣe gbogbo nǹkan ní gídígbò ń bàjẹ́. Mo ti rí fídíò màmá, arúgbó ni màmá, but where are mama's people? Where are mama's family? Ṣé girl yìí
Yẹ̀yẹ́ mi sí yẹn gan, ṣé kò lẹ́gbọ̀ọ́, kò lábúrò ni?
Exactly my point. Even if she happens to be an orphan, ó ní á ní siblings, á ní cousin, á ní ibì kan náà ṣáà ti fẹ́ wọn ṣáà fẹ́ lábẹ́ bridge. Kí ló dé tí wọn ò jẹ́ káwọn tó ní mọ nǹkan tó ń là kọjá? Even kó wà nílùú kan, kó jẹ́ kó lọ káwọ́ sókè, wọ́n mú bẹ̀ kí iná bá dé bẹ̀. Àbí lóyìnbó yẹn náà kọ́ làwọn ń lọ, tó ń lọ Spain, tó ń lọ gbogbo ẹ̀, tó tún ti schedule àwọn ìrìn àjò kan. So èmi, I do not believe that obìnrin yẹn ní problem, ó káwọ́ sókè. Obìnrin yẹn ò ní ìṣòro immigration.
No, nǹkan tó ṣẹlẹ̀ ni pé kíkáwọ́ sókè, wọ́n sọ pé ó ní problem. Kíkáwọ́ sókè tí wọ́n sọ ni pé wọ́n ló káwọ́ sókè láti fi gba ìwé.
Ẹ ìwé náà wá dà nígbà tó wá gbàwé òun.
Ẹ ṣe èmi tẹ̀ rò pé ìgbà míì máa ń wà téèyàn bá káwọ́ sókè, ó lè pẹ́, ó lè má tí ì rí, ó lè má tètè rí ìwé gbà bọ́. Wọn ò ní kó má sọ̀rọ̀, wọn ò di lẹ́nu, ìyẹn ò ní kó má para lé, wọn ò ní kó má para oko. Ọkọ ló sọ pé ọkọ ló lòun lọ Spain, from Spain to UK, from UK to Canada, to kìíní kan Canada, from Canada to US, tó ka gbogbo travelling èyí. Ṣé ọkọ ní lọ́ máa báyàwó bí tó bá wà ní?
Ẹ ṣe bí mo ṣe gbọ́ gan, àwọn ìlú kan wà lọ́dọ̀ yín bẹ́ẹ̀ tẹ́ pé irú Canada ń sìn, tó bá ti gbéwèé wọlé, tí lọ́ọ̀yà ti lọ́wọ́ sọ̀rọ̀ ẹ̀, tó ti bẹ gbéwèé wọlé, wọn ò ní ní ẹ́ lára mọ́ títí tó fi máa decide pé wọn ò ní fún ẹ àbí wọ́n máa fún ẹ. So kí wàá la wá ń sọ? Ẹ wò ó, kò sọ̀rọ̀ pé kínní ẹ àwọn Èkìtì wọ́n kàn ní wọ́n lágídí ni, wọ́n ẹ̀ṣẹ̀ mọ̀ pé wọn ò lè. I am not sorry to say it. Ṣe rírun nǹkan tó ń ṣẹlẹ̀ kò lè ṣẹlẹ̀ nìbàdàn láíláí.
Ọba àlú wọn gan ò ṣe dáadáa, ọba àlú wọn gan ò ṣe dáadáa. Kábíyèsí, ẹ̀ ṣe dáadáa sà. Ṣé ẹ sọ pé ẹ̀gbọ́n rédíò, ẹ̀gbọ́n tó yà, ẹ̀gbọ́n mo tó ń lọ lórí social media ní kẹ́ ẹ ti bá wa pè wọ́n ní tùbí ìnùbí, kẹ́ ẹ ti yanjú ẹ̀.
Alábọ̀dé, alábọ̀dé lọ́ba wọn, alábọ̀dé lọ́ba wọn. Èkìtì ní ìlú àwọn ìyá yẹn o, ìlú àwọn girl yẹn, alábọ̀dé ní ọba wọn. Ọba wọn ti jẹ dòdò, kò lè sòdodo.
Ah, ó lè má tí ì jẹ́ dodo, bóyá kábíyèsí ò dẹ̀ tí ì gbọ́ ni o.
It cannot, kò sí bó ṣe fẹ́ jẹ́ tó sí ní ké lọ sí.
Major Obey announcing her relatives they tried but back out on the matter. I think they are scared of Olúwalọ. Why tó dídí major? Wọ́n ṣé major army ni àmì major fake? Major Obey ṣe máa back out? Ṣé major fake ni?
General kìíní kan ó back out.
Ẹ̀wá ètò fi bá ó nìkan kí ló lọ sọ fún, kí ló bá sọ fún wọn, ló lọ sọ́dọ̀ ọba kó fẹ́ lọ gbé ẹjọ́, fẹ́ lọ fẹjọ́ sọ, ọba máa dé látọ̀dọ̀ ọba, kò lè sọ̀rọ̀ mọ́. Kí ni wọ́n lọ sọ bẹ̀? Pàdé wo náà ṣe ń bẹ̀?
Ìyálàjẹ, two ways ni. It's either the general has been blackmailed or paid. Two ways ni. It's either he's been blackmailed or paid to keep quiet. Ó dẹ̀ máa keep quiet torí pé nǹkan ló bí ọmọ tó sọnù. Tó bá jára ẹ̀ lọ́mọ tó sọnù jáde, kò ní dákẹ́, á ní kó jẹ́ kó ń kú.
Ọlọ́run á fọwọ́ tọ́ wọn.
Yes.
Wọ́n lè sọ̀rọ̀ jáde.
Á ní kó jẹ́ kó ń kú, kọ́ ọmọ kọ́ ṣà produce ọmọ ni.
It is well.
Gbogbo ilé ìkan ṣe yìí, Ọlọ́run, èmi ò mọ̀ wọ́n mo dúpẹ́. In fact, iṣẹ́ rí, mo ti ń gbọ́ kínní látàárọ̀, mo ń try láti má pè, but I could not just hold it. Kò sí nǹkan kan tó kàn àfẹ́ wọ́n kọ́ má mú wá gan sórí social media fún wa.
Àní ìdí ẹ̀, àní ẹ̀ lọ yanjú ẹ̀ lọ́dọ̀ màmá.
And gbogbo three way call tẹ̀ ń sọ yẹn kò lè work. Wọ́n máa padà gbé ọ̀gọ́ sórí aago fún màmá ni.
Irọ́, àá, Tó bá yẹ pé ṣé bàbá wà ní, ṣé wọ́n wà lọ lo mask ni? Ṣé ẹ̀yà àtọmọ kò ní níbi tí wọ́n sọ̀rọ̀ dé tí ó fi mọ̀ pé bóò ni ọkọ mi nǹkan? Ah, kò sí ni ìyàwó, kò sí wọ́n ṣe lè ṣe. Àṣé family náà ò lè sí ń bẹ̀ ni?
Video call go lè work láyé AI. Láyé AI. Oh.
So it is well. Ẹ ṣe, ẹ jẹ́ ká gba pè mí wọlé.
Ṣe ní àásì.
Hey, sorry, mo ti cut, ọwọ́ mi ti wà bí already o. Hello, friendship mi, má bínú. Hello, ẹ ti wọlé o.
Hello.
Ẹ ti wọlé. Yes ma.
Ẹ káàsán ma.
God bless you, ma.
Yes ma. First time tí wọ́n máa call ní sórí program yìí.
You are welcome, ma. First time caller.
Issue yẹn ó really touch me gan. Ṣẹ́rí ìyálájẹ́, ṣẹ́rí wọn so called pastors yìí. Nǹkan tí wọ́n ń ṣe lábẹ́lábẹ́ ó pọ̀ ju nǹkan táwa ń rí níta lọ. Ṣẹ́rí àṣírí kan wà, mi ní sọ kúnlẹ́kúnlọ́ bọ̀, máa kàn ṣe ní èrèfé so that wọn ò ní mọ ẹni tó sọ fún mi, because ó likely tẹ́nìyẹn bá gbọ́. Ẹ mọ̀ pé àwọn fídíò yìí ó máa ń rìn jìnnà, so in case tí pásítọ̀ yẹn bá máa gbọ́, kó má mọ èèyàn tó sọ. Ṣe rí pásítọ̀ tó jẹ́ wípé bóyá bí ọ̀gá ló jẹ́ sí pásítọ̀ Aloy, bóyá pásítọ̀ ẹ̀sì something something.
Okay.
Ó yẹ kẹ́ ti mọ̀.
Ẹ mo ti mọ ẹ káyà.
Ṣe rí pásítọ̀ yẹn, ìyàwó ẹ̀, jẹ́rẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀ fún mi, bí ọmọ lẹ́nu yẹn jẹ́ sí wọn, tó jẹ́ pé wọ́n jọ wà tí wọ́n jọ wà ní. Ìyàwó ẹ̀, gbogbo ọmọ tíyàwó ẹ̀ bí pátápátá, kò kí ń ṣe ìyàwó ẹ̀ ló bí wọn. Ẹni tó ń bí ọmọ yẹn fún, tó ń bí ọmọ fún màá yẹn, ẹni yẹn ní bí skánskán, ó ní àgànná, kò wá òkè. Nígbà tí lady yẹn sọ̀rọ̀ yẹn fún, because lady yẹn ní pọ́n bí ọmọ ló jẹ́ sí màá yẹn, bí ọmọ ló jẹ́ sí pásítọ̀ yẹn. Ìgbà tó wá sọ, wọ́n wá ní à ó wá léèyàn kan tó close mọ́ pásítọ̀ yẹn. Wọ́n á béèrè lọ, because mo fẹ́ fi confirm bóyá ọ̀rọ̀ yẹn true. Wọ́n á béèrè lọ́wọ́ ẹni yẹn, mo ní, "À, ìyàwó pásítọ̀ yìí, tán bá tiẹ̀ ti fẹ́ bímọ, ṣé ẹ máa ń róyún nínú wọn?" Torí wọ́n ká ìsẹ́ni yẹn ní church yẹn. Ó ní à, àwọn ò kì í róyún nínú wọn lóòótọ́ o. Mo ní à, kí ló dé? Téèyàn bá lóyún, ṣé èèyàn ò kì í róyún nínú ẹ̀ ni? Ó ní ẹ rí pé immediately tó bá ti lóyún, tó bá ti confirm lọ́sibítù kò lóyún báyìí, ló máa ń travel out, wípé tó bá ti dé, tó bá ti bímọ tán, wọ́n kàn máa gbọ́mọ yẹn wá sí church ni. Mo ní so from day one tó bá ti confirm lọ́sibítù pé wọ́n lóyún báyìí, ó tán nìyẹn, ọmọ lẹ máa rí. Wọn ní ẹ. Mo ní àpásọ yóò wá sọ fún yín nǹkan tó fà á? Ó ní rárá, pé wọ́n sọ pé oyún máa ń disturb wọn, wípé so immediately tó bá ti confirm báyìí lọ́sibítù kò lóyún báyìí, wọ́n máa gbé travel out.
Ní ọdún Lens, ẹ bá wa pe kábíyèsí. Ẹ ṣe, mò ń gbọ́rọ̀ yín o.
Wípé immediately tó bá ti confirm, wọ́n máa gbé travel out. So tó bá ti bímọ tán, àwa ìṣòwò àgbọ̀ ọmọ yẹn wá. Wọ́n ní gbogbo ọmọ wọn mẹ́rẹ̀ẹ̀rin bọ́n ṣe ṣe nìyẹn. Wọ́n ní gbogbo ọmọ wọn mẹ́rẹ̀ẹ̀rin bọ́n ṣe ṣe nìyẹn, pé wọn ò róyún nínú ẹ̀, pé wọn ò róyún nínú ìyàwó pásítọ̀ yẹn.
Bóyá wọ́n ṣe surrogacy ní o. Tó bá ti wà legally, kò sí wàhálà. Surrogacy is allowed.
Ẹ no.
Bóyá
Nǹkan tí mo mọ̀, surrogacy is allowed. Nǹkan tí mo try láti sọ ni pé just to confirm nǹkan tí lady yẹn sọ, ṣe understand? Mo ń try láti sọ pé nǹkan tó wà ní ìsàlẹ̀ àwọn nǹkan tí wọ́n máa ń ṣe àti ó pọ̀ ju nǹkan táwa ń rí lọ.
Tá à ń rí lọ.
Ṣé mo pé nǹkan tí lady yẹn sọ fún mi ni wípé ẹni tó máa ń bí ọmọ yẹn, ẹni tó dẹ̀ súnmọ́ wọn dáadáa, tó dàbí ọmọ fún wọn ni ẹni tó ń bí ọmọ fún wọn. Ẹni yẹn ní skánskán. Ó lè jẹ́ pé irọ́ ni, ó lè jẹ́ pé òótọ́ ni. Ṣe understand?
Bẹ́ẹ̀ alẹ́ ìjì ní o, ẹ̀yin èèyàn, alẹ́ ìjì ní o.
Èmi kàn sọ yẹn láti confirm nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Nínú ayé.
Because nínú ayé, bẹ́ẹ̀ ni, because mi mọ̀ kan tó difficult nínú pé ìyàwó mi, mi lè gbé wá sórí social media, bọ̀ ohun ìyàwó mi lélẹ̀ ẹ̀ ló gbogbo àgbáyé o. Ah, wọ́n ní ẹ̀ ń wá mi o, mo wà ókè o, láyọ̀ ni mo wà. Ẹ understand? So nǹkan tí àwọn people yìí ń ṣe lábẹ́lábẹ́ ó ju nǹkan tí àwa ń rí lọ. Nǹkan tó bá fẹ́ ká rí, òun là ń rí. At the end of the day, wọ́n kàn máa sọ náà ní pé ọmọ Nàìjíríà tó bá ti pariwo rúrúrú, everybody máa ṣe kí ni, everybody máa dákẹ́. At the end of the day, gbogbo ẹ̀ máa die down. Ìbò náà sọ pé àwọn kan back out nísìnyí, wọ́n sọ pé àwọn ò lè continue nípa case yẹn.
Wọ́n tiẹ̀ lágbàlagbà ní bàbá yẹn.
Mo ń kà ń sìn, wọ́n sọ pé bíi 86 years ni bàbá yẹn.
Bàbá tó sọ tó back out, àbí?
Where's the towel?
Ẹ̀hẹ̀, bàbá tó back out. So because mi mọ̀ kó tó difficult nínú ìyá ọmọ má mọ whereabouts ọmọ ẹ̀ láti joy.
It's wet. Wàhálà.
Má mọ whereabouts. So ẹ mọ̀ nǹkan tí àwọn people yìí ń ṣe, nǹkan tí ẹ wọ́n lẹ́nu pé àwọn touch not my anointed yìí pọ̀ gan, seriously. So táwọn kan bá ṣe ń try láti voice out, làwọn kan bá máa try láti condemn wọn pé no, no, kò kí ṣe bó ṣe. And before you know it, tábà máa parí months, wá ti wò pé in the next 2 months everybody máa ṣe kí ni, everybody máa dákẹ́. Àyẹ̀ kọ́ lọ́ máa gbàdúrà ni kọ́ lọ́ máa jẹ́ káwọn ọmọ wa kọ́ máa ṣe sábà bíi gbogbo àwọn fake pastor. Mi sọ pé èèyàn Ọlọ́run sí nínú wọn, bàwọn tó fake pọ̀ nínú wọn.
Èèyàn Ọlọ́run wà. Olú alọ́gun àsọ pé fake pastor ni, ṣùgbọ́n kò complete, kò péye. Ẹ ṣé mà, God bless you ma. Ẹ ṣé, sister mi. Olú alọ́gun àsọ pé fake pastor ni, ṣùgbọ́n ìwà rẹ̀ ò péye, ìwà rẹ̀ ò ṣe dáadáa. Àwọn ìwà rẹ̀ ò mú yes níwájú wa. Nígbà tí èèyàn ò bá mú yes níwájú ènìyàn, ẹ̀rí pé ó máa lágbára níwájú Ọlọ́run. Bàbá Olúalọ́, we are not going to stop. We are not going to keep mute. We are not going to keep quiet. Kò sẹ́ni tó disturb journey yín o. From Canada to kinní kan tẹ̀ ń fò káàkiri, ẹ mọ̀ fò lọ, ẹ dé láyọ̀. Bàálù yóò ní jábọ́. I said come back, don't disturb me, please. I'm using my phone. Don't take my phone. Bàálù yóò ní jábọ́ lágbára Ọlọ́run. Ẹ máa lọ rí, ẹ mọ̀ bọ̀ rí. Ṣùgbọ́n gbogbo bí ẹ ṣe ń fò, tẹ́ ń lọ Canada, tẹ́ ń lo ayẹ̀rẹ̀ fáwọn family ìyàwó, ẹ̀rí ìyá ìyàwó yìí, ọlá kankan, ọlá Jésù kankan àrínú ayé ìyá yẹn. Ah, ó ga o. Àrí ọlá Jésù nú ayé ìyá yẹn. Ìyá tó yẹ kó dùn wò, kó dùn rí, kó jẹ́ pé ẹni àmúyangàn, kó máa ní ẹ̀rí ìyàwó lágbájá nìyẹn. Òjíṣẹ́ Ọlọ́run wo ló máa ní ìyá láyé tí ò ní tọ́jú yẹ? Òjíṣẹ́ Ọlọ́run wo ló máa wà tó máa jẹ́ gbajúmọ̀ tí ó ní ìyá, tí ó ní bàbá láyé, tí ò ní fẹ́ tọ́jú àwọn òbí ẹ̀? Nítorí àwọn ni ọ̀run wa. Ó mo ṣe máa ń sọ fún ẹ ní gbogbo ìgbà pé ọmọ kan máa sọ pé ìyá òun ṣe òun ò ní dáríjì, òun ò ní kí mọ́, òun ò ní tọ́jú, òun ò ní fún lóúnjẹ. Ah, ègún ìrandíran ló máa padà jẹ́, nítorí tó yẹn bá ṣe ni ó gbà. Ọmọ kan ò lè ṣépè fún ìyá ẹ̀ kó rò bí pé bóyá ó máa ràn ìyá ẹ̀, ṣùgbọ́n ìyá ò gbọ́dọ̀ lẹ́nu kó ṣépè fọmọ, yóò mọ̀. Àwọn ogun tí ń bá ní ìjà, tí ń bẹ̀dá jà ní ayé tí kì í ṣẹ́, àwọn ogun tí ayé téèyàn máa gbàdúrà gbàdúrà dúró tọ́mọ aráyé ó sì gbàgbà àgbà tí àdúrà, òun náà ni ogun èmi mo ní. Ẹ lọ wádìí dáadáa. Tó bá yí tán wá ní à ìpè òun ló ní nǹkan rẹ̀, àrà tó bá wù ní wọ́n fi dá. Ogun tó burú jù nìyẹn. Mo sì máa ń sọ pé ẹ má jẹ́ ká ṣe ìṣẹ̀dá àwọn màmá wa àbí bàbá wa, torí àwọn ni ọ̀run wa, àwọn lọlọ́kọ̀ tó mú wa wálé ayé. Ẹ jẹ́ ká tọ́jú wọn dáadáa. Ìyàwó Olúwa lọ́bikíbi tó bá wà, mo gbàdúrà àdúrà pé ààbò Ọlọ́run á wà lórí ẹ̀. Mo gbàdúrà àdúrà pé kó o ṣe wà ní òkè ìpẹ́, but we are not going to stop. Tó bá yẹ pé misunderstanding bá wà láàárín ìwọ àti ọkọ ẹ̀, that doesn't mean you shouldn't reach out to your family. Reach out to them. Gbogbo báwọn èèyàn ṣe ń pariwo pariwo pariwo, ó yẹ kó wà lórí social media. Aráàlú òyìnbó mélòó ni ò sí lórí social media? Ayé ti lajú. Tó bá tiẹ̀ jẹ́ wípé ọkọ àtìyàwó tí wọ́n ṣe wà in good time, tí kò sí kankan ni, gbogbo bọ́kọ ṣe ń wà lórí live yẹn ló yẹ kíyàwó máa wà lórí live. Bàbá Olúalọ́, a ò rí lọ́ndà comment section kárí kárí Mrs. Olúalọ́ kó gbórí wọlé, káwọn yóò máa ṣe "Mommy in the Lord, God bless you, mommy, God bless you, mommy, mommy is here o." Pọ́n ló máa sọ pé "God bless you, my sweetheart, mommy is here in our midst." Ah, àwọn pastors mo máa rí, wọn máa appreciate ìyàwó gangan ni. Bó tiẹ̀ délé tó ṣe gbàgbó síra wọn tá a mọ̀.
Ní ìṣojú gbogbo èèyàn, wá ṣe ti appreciate ìyàwó wọn. Ọkọ náà bá jáde, á sọ̀rọ̀ dáadáa sí ìyàwó ẹ̀. Ìyàwó náà jáde, á ṣe paparazzi, á package ọkọ ẹ̀. Ní gbogbo live stream tí Olúwa ló ń ṣe, àwọn ò rí comment ìyàwó ẹ̀ mẹ́rin. Ẹ̀rí pọ̀rọ̀ ìwà tó àpérò fọmọ Olúwo. Hey, Gloria Popson helps too. How are you? You're welcome, my sister. Ọ̀rọ̀ yìí tó àpérò fọmọ Olúwo. Pastor Olúwaló, we are not going to keep quiet. We are not going to stop. We are not going to fold our hands. Ká máa wò bí gúgúrú, ká máa wò bí ẹ̀kọ́ méjì tán jẹ̀ kan tán tí kejì ń wòran. Dìmọ̀ tí màmá ìyàwó bá fi ń jáde síta, tó bá fi ń sọ̀rọ̀, láwa náà ó mọ̀ sọ̀rọ̀. Ezekiel Ọládélé, mo rí ẹlẹ́ẹ̀kan, má bínú, ṣé wà ọ̀rẹ́ mi? Dìmọ̀ tí àwọn fámìlì ìyàwó bá fi ń sọ̀rọ̀ pé àwọn ò tí ì rọ́mọ wọn, dìmọ̀ làwa náà ó máa jáde lá máa sọ̀rọ̀. Nọ́tọ̀ tìgbà tí wọ́n bá jáde pé àti gbúrò ọmọ wa, àti rọ́mọ wa, àlàáfíà ló wà. Ìyàwó ẹ̀ ò lè sọ pé ìyàwó ẹ̀, ó yẹ kí ìyàwó ṣáà máa wà lórí social media. Bí ìyàwó bá wà lórí kíní tó bá tẹ Olúwalọ́, ó yẹ tó yẹ kó ṣe ẹ bá mi tag Olúwalọ́, ẹ tag ẹ pé kíbi tí ìyàwó bá wà, tó bá dá e Olúwalọ́ báyìí, á gbé àwọn shows táwọn akílódé kí àwọn èèyàn tí wọ́n pé àwọn ṣe show fún ọkọ mi, kí ló ṣọkọ mi à lórí ọ̀rọ̀ mi màá ní àkílódé picture mi ń fly káàkiri. Ó yẹ ká ti rí àwọn tó jọ ń ṣiṣẹ́ àbí tó jọ wà ní church kan náà níbi tán lọ, àbí ìyàwó Olúwa ló lọ ṣọ́ọ̀ṣì níbi tó wà ní, ẹ ń lọ ṣọ́ọ̀ṣì níbi tẹ́ wà ní. Ó yẹ ká ti rẹ́nìkan tó ti lọ sọ fún ọmọ actress Jùmọ̀kẹ́ George tó tiẹ̀ wà nínú village, nínú oko. Ìgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí í fà lọ́tún fà lósì tó ń wá tó ń sọ̀rọ̀ ẹ̀ lórí social media, àwọn èèyàn wá lọ ní oko, wọ́n lọ gbé fóònù fún kó fi bá wa sọ̀rọ̀. Àbà ṣé France àbí Finland wá já, ó wá jókòó ní wá já bú ó ṣe kábúlé ibẹ̀ náà lẹ́wà. Ẹ ti rẹ́ni tó ti sọ fún yín pé ọ̀rọ̀ yín náà sọ ń gbòòrò ayé, etí rẹ̀ gún ti mọ́ já. Àwọn ò tí ì mọ̀, àwa sì gbọ́dọ̀ máa sọ wípé ọ̀dájú abiyọmọ ni Ìyábọ̀ Yẹ́misí jẹ́. Àti gbọ́dọ̀ máa sọ bẹ́ẹ̀ ọ̀dájú abiyọmọ nítorí a ò tí ì gbọ́ tẹnu rẹ̀. Èmi gbàdúrà pé kọ́lọ́hún ọba kó jẹ́ kí ojú kó ríra láyọ̀ àtàlàáfíà. Ẹ wò gbà tí ó dé ọlá ọmọ màmá George dé, inú everybody dùn, kò sí anybody tó sọ̀rọ̀ kankan mọ́ sí. Atẹ́gùn ti fẹ́ sí gbà wọn ọlọ́mọ ti rọ́mọ, ta ló sọ̀rọ̀ mọ́? Kò sí anybody tó sọ̀rọ̀ mọ́. Ìbá àmọ́ kọjá lójú títì sí, kò sẹ́ni tí ó rí ti ẹ̀rù mọ́. Ọlọ́mọ ti rọ́mọ, ewo ìyá ti tú, kò sí wàhálà mọ́. Níta bẹ Prophet Olúwalọ́ ta fẹ́ kó ṣe nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kọ́ lọ́mọ ọ̀rọ̀ mọ́ ẹ̀. Níbẹ̀ ni mo ṣe ń ṣètò ẹ bí mo ṣe ń ṣe tó ń lọ tó ń bọ̀ bí ilẹ̀kẹ̀dí, ó fẹ́ mú fóònù, ó fẹ́ fi play game. Òwò ọmọ ṣíṣe kò yí sí rárá rárá. Ẹ̀yin màmá mi, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ̀yin àbúrò mi tẹ́ ẹ jẹ́ obìnrin, ẹ máa mọ tí mò ń sọ yìí. Kọ́lọ̀ jẹ́ ká bí ọmọ jèrè ọmọ. Ẹ ṣe ìgbésẹ̀, ẹ lọ bá fámìlì yẹn kẹ́ ẹ yanjú ẹ̀. Ẹ pè tó bá yẹ kó bá ní nǹkan kan tẹ́ fẹ́ kọ́ mọ́ àwọn tó jágbàlagbà, ẹ pè. Fámìlì yẹn ń ṣe fámìlì tó yẹ kẹ́ ẹ sá fún wọn, iṣẹ́ rù jẹ̀jẹ̀ kì í ṣe fámìlì táìmù ikọ́ ló yẹ kẹ́ ẹ wá sọ pé ẹ ò fẹ́rù fámìlì yẹn. Fámìlì táìmù ikọ́ ni fámìlì yẹn ò jẹ́ èèyàn kankan mọ́. Bó ṣe bí ó ṣe yẹ kí gbogbo àwa tá a jóbìnrin tá a jẹ́ ìyàwó ká ṣe kí àwọn fámìlì ọkọ wa, ká tọ́jú wọn, ká ṣèkẹ́ wọn, ká gbé wọn, ká gẹ̀ wọ́n gẹ̀gẹ̀, ká ṣe wọ́n pẹ̀lẹ́. Ìwọ tó bá jẹ́ ìyàwó, kó o tọ́jú ìyá ọkọ ẹ̀, kó o mú ìyá ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí ìyá títí ẹ̀. Tó o bá jẹun, jẹ́ kí ìyá ọkọ ẹ̀ jẹun. Má joyè me and my husband. Tọ́jú ìyá ọkọ ẹ̀, tọ́jú ẹbí ọkọ ẹ̀ bọ́lá bá ṣe ràn lọ́wọ́. Tọ́kọ ẹ bá ní tí ò bá fẹ́ ṣe wọgbọ́n tí wàá fi gbà tí wàá fi tọ́jú àwọn fámílì ọkọ ẹ̀ tí wọ́n fi mọ̀ ṣàdúrà fún ẹ. Bẹ́ẹ̀ náà ni vice versa, yìí tẹ́ bá jọ́kọ wa, ẹ tọ́jú fámílì ìyàwó yín. Ìwọ tó o bá tí ì ní, jẹ́ kó mọ̀ pé ò ní ni.
Wọ́n á máa sọ pé mo jẹ́rìí lágbájá, wàláì bó bá ní yóò ṣe. Àwọn fámìlì ìyàwó sì mọ gbẹ̀rí ọkọ jẹ́. Wọ́n á lọ́kọ ọmọ àwọn, àwọn jẹ́rìí ẹ̀ pé ọmọ dáadáa ni, wàláì tó bá ní yóò ṣe. Wọ́n tún mọ ìyá mi gan wọlé, yóò lọ tún owó náà pọ̀ ẹ̀, yóò sọ pé mo lówó lọ́wọ́ ẹ̀, wọ́n pọ̀ sọ fún ìyàwó rẹ̀ pé mo fún ọ lówó, mo jẹ́rìí rẹ̀, ìwọ ṣáà gbà. Ó wà dáadáa. Wọ́n rí wípé ọmọ alálùbáríkà ni, wọ́n rí pé ó dúró dáadáa tí ọmọ wọn, wọ́n rí pé ó ní ó lẹ́ran màmá ṣe ó ní pẹ́pẹ́ àti fún ṣàlàáfíà lẹ́wà. Bó o bá lówó èyí ó làájò, màmá ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà ni. Ẹ̀yin ọkọ tí ò bá ti kí ń ṣètọ́jú fámílì ìyàwó ẹ̀, ọkọ rádaràda, ajá lásán ni, ẹranko lásán ni, ènìyàn lásán ìkejì ajá ni. Hello.
Hello, yeah, Sam caller.
God bless you, sir. First time caller.
Ẹ jọ̀ọ́ mà, ṣe bẹ́ẹ̀ nìkan ló gbé information jáde síta?
Àwọn fámílì ìyàwó ló jáde síta, sir.
Ẹ wọ́n ní ẹnìkan àti pásítọ̀ Ṣẹ́gun.
Mo ti gbọ́, mo ti lọ ṣèwádìí, wọ́n fẹ́ dálé pásítọ̀ Ṣẹ́gun yẹn lórí ni. Pásítọ̀ Ṣẹ́gun kọ́ ló gbé jáde síta. Ṣóò tí mo ṣe lọ́jọ́ Monday, mo ti fẹ́ bú pásítọ̀ Ṣẹ́gun yẹn pa. Mo lálábòsí ni, mo ní ká padà sórí ẹ̀ pé òun ló gbọ́rọ̀ jáde, so àṣírí tó bá wà ńbẹ̀ pé kó sọ. Bọ̀ǹgbà tí mo wá lọ ṣèwádìí, mo wá rí wípé àwọn fámílì ìyàwó ló gbé ọ̀rọ̀ jáde, àwọn ló ń pariwo ọ̀rọ̀ kéèké. Ọ̀rọ̀ Ṣẹ́gun wá jáde nígbà táwọn èèyàn wá ń pè tó ń sọ fẹ́ni yẹn pé àwọn pásọ̀ yẹn kankan náà ni wọ́n, bẹ́ẹ̀ náà nìkan tó ń jẹ́ pásítọ̀ Ṣẹ́gun, ara àwọn èèyàn ẹ̀ ní tiẹ̀ wá jáde síta. Gbọ̀ngbà táwọn máa jáde, táwọn máa sọ̀rọ̀, wọ́n wá dáre lórí pé bẹ́ẹ̀ ni pé òun ló gbẹ́jọ́ lọ.
Ok, yẹn ni mo gbọ́, yẹn mo kọ́ gbọ́.
Ẹ sẹ́mi náà kọ́kọ́ gbọ́ nìyẹn sa.
Ah, ok. Ah, ó yà ó eléyìí onílé ìlágbára èmi bí ó yẹ kí àwọn ọkùnrin máa fi àwọn yan gan ni.
Ah, ìgbà tó yẹ pé èèyàn ọkùnrin dẹ̀ ti fẹ́ máa gbé wa pamọ́ báyìí, àwa mọ̀ tá a máa ṣe.
Àfi sùúrù, Ọlọ́run ràn ọ́ lọ́wọ́ sà. Ẹ ṣé gan ma. Thank you so much ma.
God bless you.
Thank you ma.
Wọ́n ní pàtàkì lóbìnrin, ẹ máa tọ́jú wa. Ayé ilé, pàtàkì lóbìnrin, ẹ máa tọ́jú wa. Bẹ́ẹ̀ ò bá rí wa, ẹ ò ní lè sùn. Pàtàkì lóbìnrin, ẹ máa tọ́jú wa. Bẹ́ẹ̀ ò bá rí wa, ẹ ò ní lè sùn. Pàtàkì lóbìnrin, ẹ máa tọ́jú wa. Ó yẹ kẹ́ máa tọ́jú wa. Ìwọ tó bá jí ọkùnrin tó bá lọ fẹ́ràn mi tí mo dẹ̀ lóbi láyé, o ní láti fẹ́ràn mi, kó o fẹ́ràn mi pẹ̀lú àwọn òbí mi ni. Ìyá mi lè mọ̀ ní gá, bàbá mi lè mọ̀ ní go, o gbọ́dọ̀ fẹ́ràn mi kó o fẹ́ràn wọn, nítorí pé inú kòkò dúdú wọn lẹ̀kan funfun, ẹ̀kọ́ funfun èmi ti jáde. Bó yẹ kó ṣe rí nìyẹn. Tó o bá dẹ̀ fẹ́ ọkọ, kíkẹ́ pé o máa débẹ̀ wá lọ já ọkọ gbà lọ́wọ́ ìyá ẹ̀, wàá já gbà lọ́wọ́ bàbá ẹ̀, wàá wá gbẹ̀gbì tí àmọ́ ẹkọ mi, ẹkọ mi, baby, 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 baby. O ò ní jẹ́ kó ṣe fún ẹbí, o ò ní jẹ́ kó ṣe fárẹ́ ẹ̀. Ìwà burúkú ni. Bó o bá lọ́kọ, ọ̀tọ̀ láàyè ìyàwó, jẹ́ kí ìyá náà kó mu àyè ẹ̀ láàyè. Bó o bá ti gba tiẹ̀, kó má tí ì fún ẹ ló má jà àmà tí ì fún àmà tí ṣe ti sẹ́ńdì owó oúnjẹ girama, ìjẹ́ tó ká ètè fún girama lówó o. Màmá ti ń dàgbà, àdúrà wọn ló yẹ ká máa gbà, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Tó bá kù díẹ̀, bọ́pẹ́ go ò bá ní lọ fi jíṣẹ́ lórúkọ girama. Ah, ẹ ló máa mi, ẹ pẹ̀lẹ́ máa, ah, ẹ pẹ̀lẹ́, ah, ẹ wò, ah, ẹ wò, dájú wa ló ní pé wọ́n rán mi sí yín o, àwọn tí bá yín send ẹ̀ sínú àkáǹtì kankan. Ìyá yẹn gan onímọ̀ yóò mọ̀ ṣàdúrà fún ẹ tí ó fi jáde láyé, yóò mọ̀ àdúrà wọn sì mọ̀ mọ̀ọ́yàn bóyá ló mọ̀. Bí wọ́n bá sì fi ẹnu wọn sòdì ọ̀rọ̀ sínú ayé ẹlòmíì, bí ó ṣe bá kú náà nìyẹn. Bí ò dá bó jẹ́yàn burúkú, ṣojúṣe tiẹ̀. Ìdájọ́ ìyá ò mọ̀ sí lárọ, kò mọ̀ sí lọ́wọ́ ọmọ. Ìdájọ́ bàbá ẹ̀ kò sí lọ́wọ́ ẹ̀. Tó o bá ṣe, tó o bá ojúṣe, nǹkan kan wà tó ń jẹ́ ojúṣe ẹ. Ojúṣe ìyá sí ọmọ wà. Ìyá ẹ ti pè wálé ayé, ó ti tọ́jú ẹ, ó ti dàgbà, ó ti tójú bọ́, ojúṣe tiẹ̀ ó ti ṣe. Tó o bá ṣojúṣe tiẹ̀, ó máa dàbí ègún, nítorí pé àwọn ọmọ tí wọn náà bí, Àwọn náà ò ní ṣe fún ẹ̀jẹ̀, wọn ò ní tọ́jú ẹ̀. Ìyá mi wà ẹ̀rí tó mọ ráre ládùúgbò, yóò mọ ráre wọ́n dà láwọn ọmọ ìwà ń dalẹ̀ wọn lówó lọ́wọ́, wọn ò ní ṣe fún ẹ. Ṣe ẹ̀yin ò ṣe bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó ṣe fáwọn òbí tiẹ̀? Ẹlòmíì ní owó, ó ń fowó pìtàn pé òun lówó rí ni, nítorí gbogbo ìgbà tó ní tọ́rọ́ kọ́bọ̀ ní tó yẹ kó ṣe kò ṣe. Àwọn àdúrà tó yẹ kó máa gbà, báwo ló ṣe máa gbà? Ìmíì wà, àdúrà yẹ ọkọ ẹ ló máa gbà lé ẹ lórí. Ọkọ mi wà, àdúrà ìyá ìyàwó ẹ ni ó gbà lé ẹ lórí. Ṣùgbọ́n màmá gbọ́n pa báyìí. Ìwọ tó yẹ pé Ọlọ́run ṣetán láti fún ẹ ní mílíọ̀nù, ó wá ní ₦5,000, wá ṣe bó ò jẹ́ káyé ó mé, ò jẹ́ kó káyé ó mé, ò jẹ́ kí everybody gbádùn. Ṣé nǹkan gidi ni? Ẹ̀yin ọkùnrin, ẹ tọ́jú wa o, ẹ tọ́jú wa o, pàápàá jùlọ ìyá, torí pé lọ́jọ́ àbòsí àwa làwa lọ mọ̀, lọ́jọ́ tí ìyá pé ibi sùn ló pọ̀. Bàbá mi mọ̀ pé mo ní ìdí báyìí, ah, lọ bá ya yín. Wọ́n ní ká mọ́ wá ní school, ah, lọ bá ya yín. Bí ẹni pé ó ti rán ìyá sí i, ìyá ni ó mọ̀ bí ó ti sáré kàtàkàtà tí ó wà fún ọmọ. Ṣé wọ́n bá tí bàbá bá rán sọ́dọ̀ ìyá pé lọ bá yẹ ẹ, lọ sọ fún ìyá ẹ, bí ẹni pé ó ti rán, ṣé ìyá náà tó lé ọmọ padà ni? Lórúkọ Jésù, á jèrè àwọn ọmọ wa. Àwọn ọmọ wa ò ní sọnù, wọn ní ráìnù, wọn ní ráìnù rá. Torí náà mo rọ Prophet Olúalọ́, ẹ yọjú sí àwọn fámílì ìyàwó yín. Tí anything bá tún come up lẹ́yìn ìta bá tún rí another video, we are still coming out to analyse it until you do the needful. We are not even expecting you to come to the social media for any explanation or for you to come and explain to us. Just go to your families, your wife's family. Go to your mother-in-laws, go to your in-laws and go and talk to them. Do the needful. Ẹ bá wọn sọ̀rọ̀, ẹ yanjú ẹ̀, ẹ jẹ́ kí wọ́n rọmọ wọn. Kò sí ní tó le jù bẹ́ẹ̀. Ẹni bá lọ́mọ, ẹ jẹ́ kó rọmọ ẹ̀. Ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni nù lọ. Wọ́n ṣe wọ́n sì ní ọlọ́wọ́n lọ́lọ́run ní ọ̀dọ̀ ọmọ mẹ́ta fún yín. Ọlọ́run ní ọ̀dọ̀ ọ̀yọ́ ọmọ mẹ́ta níta gbọ́ nìyẹn. Ẹ jẹ́ kí màmá gbúròó wọn. Ṣọ́ọ̀ṣì tẹ́ ń lọ, ẹ̀yin ará ṣọ́ọ̀ṣì bíi tẹ́ ẹ mọ̀ ìyàwó pásítọ̀ Olúwalọ́, ṣé kò yẹ kẹ́ ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀? Ẹ̀yin ará CAC, ṣé bí àwọn ará CAC ti ń sọ̀rọ̀, àwọn òkùnkùn mọ̀, torí àwọn aróòpè bí wọ́n ṣe ń ṣe ń CAC nìyẹn, torí wọ́n ní CAC àbí nǹkan ló ti jáde bí nǹkan kan ni, kò yé wa. Gbogbo tẹ́ wá ń kójọ, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń kójọ, ẹ̀kọ́ ẹ̀kọ́ ṣọ́ọ̀ṣì, ẹ̀kọ́ ilé ẹ̀kọ́, gbogbo ẹ̀kọ́ rédíò station, dákun, ta ni wọ́n ní ọmọ ẹni ní jogún ẹni? Ẹ sì jẹ́ kí àwọn yín náà jẹ́nu ọlá yín, káwọn obìnrin yé wá mọ́ tẹ́ bẹ́ẹ̀ di yín mọ́ tán láwọn làwọn tẹ́, àwọn làwọn clean bedroom yín, kí náà wá ká sọlọ́ọ̀ sì fọwọ́ sírò yàn ìyàwó ìyàwó kó wá kó mọ tẹ́ bedroom yín, tẹnu àwọn ọmọ ìjọ yín náà tó dùn lẹ́nu wọn tí wọ́n joyè aláìlójú tí aláìníròònú ara Galatia, wọ́n joyè aláìníròònú ara Galatia, wọ́n jáde nígboro ẹnu, wọ́n ń sọ lórí ètò. Àwọn ni wọ́n ń tú bẹ́ẹ̀dì yín ṣe, wọ́n ń tẹ́ bedroom yín, kí náà ń bá ká, kí náà ń wá ká. Má ṣe. Ẹ̀yin èèyàn mi, kò ní jù báyìí lọ lórí ètò lónìí. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo àtàjọ wà lórí ètò látàárọ̀, ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká máa fi èyí ṣèlọ lórí ètò. Ẹ má gbàgbé o, iléeṣẹ́ Landness Homes and Properties, ẹni tó bá fẹ́ ra ilẹ̀, tó fẹ́ kọ́lé, iléeṣẹ́ Landness Homes and Properties náà ní ẹ lè bá wọn dòwò pọ̀. Kẹ́yìn náà mọ̀ pé Olúwa ní fún wọn ṣe, kì í ṣèyàn. Ìwọ tó bá fẹ́ donílé lórí, tó dẹ̀ fẹ́ kán gbá ẹ, tó fẹ́ bọ́ sọ́wọ́ 419, tó ráriwo ìwò tí ẹ̀ pọ̀ lórí ẹgbẹ́ mẹ́ta, àwọn kan ra lẹ̀, wọn ò rówó gbà, àwọn kan ń dówó padà, wọn ò tó rówó dá padà, wọ́n ṣe fẹ́ kà láti oríṣiríṣi, kò tiẹ̀ wáyé wa, gbogbo ẹ̀ discom wọn. Lọ́dọ̀ Landness Homes and Properties, kò sí fake kankan bẹ̀. Ilẹ̀ tó bá gbà, legit ni, ìwọ ló nílẹ̀ rẹ ẹ́, ìwọ ló ní confirm ní àbá àti irọ́. Wọ́n tún máa fún ẹ ní red copy survey lọ́dọ̀ Landness Homes and Properties. Ẹ lọ sí www.landnesshomesandproperties.com kẹ́ ẹ lọ book inspection yín. Ọ̀fẹ́ ní inspection. Ẹ lọ káàkiri ilẹ̀ tẹ́ fẹ́ kówó lẹ̀, ẹ rí ilẹ̀ yẹn náà. Ilẹ̀ tẹ́ fẹ́ rà, ẹ rí báyìí kẹ́ tó kówó lẹ̀, ẹ rí pé tó dáa ni. Ẹ̀dẹ̀ máa ra location yín gbà pápápá. Survey tá a fẹ́ fún yín, kò tiẹ̀ sí lówó tẹ́ fẹ́ san, ọ̀fẹ́ nìyẹn fún wa, gift tá a máa fún yín ni.
Ẹ má gbàgbé iléeṣẹ́ Sisi Alágbo. Ẹ èyí tẹ bá nídìí, ẹ lọ, tẹ bá nídìí herbal specialist tó lè bá yín kí àgbo when it comes to pé ẹ̀yin ọkùnrin, nǹkan ọmọkùnrin yìí ò le dáadáa. Torí ẹnìkan sọ fún mi, ó ní Ìyálájé, mo ṣe o. Mo ní kí ló dé? Ah, ọ̀nkú, ó ní Ìyálájé, iṣẹ́ yẹn dáhùn, ó confirm ẹ̀ ní o. Mo ní ah, ìyàwó. Mo ní madam, ẹ gbé fóònù fún madam. Màmá ní madam ń rẹ́rìn. Ẹ̀yin obìnrin ẹ máa ń tijú ṣá, àwọn obìnrin kọ́ ló ń ṣàánú ni. Ah, ó ní bọ̀ mummy Ìyálájé, ẹ ṣe gan sà, ó wà òkè, ẹ ṣe gan mà, ó wà òkè. Mo ní ẹgbọ́n tí daddy sọ ṣẹ̀pá láwàdà délé ni ẹgbọ́n tó ń kú sọ, ẹgbọ́n wọn ní kíní Sisi Alágbo wọn ló confirm wọn lágbẹ̀. Ah, ó ní bẹ́ẹ̀ ni mà, ẹ ṣe gan mà. Ó ti ń tijú, ọkọ ní confirm ní àgbo yẹn. So ẹ̀yin ọkùnrin, bí ẹ bá ní ìdákọ́lẹ̀ àbí kíní yóò lè ṣe dáadáa,